TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Ọdẹ ojú bí àjíire bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Èní tí ń ṣe ọjọ́ ajé, ajé á fi lé gbogbo wa ṣe ibùgbé láṣẹ ọba mi aláwùrábí. Gbogbo ohun tí a bá dáwọ́lé lọ́jọ́ òní á ṣe bẹ́ẹ̀, á yọrí sí rere lágbára Ọlọ́run. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ nìkan ní amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ojú bí àjúre bí, àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní láti wà láàrin àwọn àlàyé ènìyàn ní àárọ̀ òní. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run náà òun ni àrígbà ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fólóko ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà sì ní atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ òní. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀yìn láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Abala mẹ́ta ládé ẹ̀rọ ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ ni a ti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láṣẹ bẹ́ẹ̀ a lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàbá wá dé láti orí pápá, a ṣe bẹ́ẹ̀ a máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ bákan náà ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí wọ́n sọ di mímọ̀ fún yín o wípé ohun tó wà nílẹ̀ lásìkò yìí ó jẹ́ ohun tí ó jẹ́ pàtàkì tó jẹ́ ìròyìn tẹ́ gbọ́dọ̀ gbọ́ fún ti àárọ̀ òní. Ẹ wò ó, a ti sọ di mímọ̀ o wípé a gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí ìgbésẹ̀ kan èyí tí wọ́n gbé fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbésẹ̀ wo ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fi wá ń sọ wípé ká máa dúpẹ́ lọ́wọ́ wọn lásìkò yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ó dá o, ẹ jẹ́ kí n tún sọ di mímọ̀ fún yín ní pé wọ́n ti sọ di mímọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ gbìyànjú kẹ́ ṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì láti fi bu omi rin ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ta ló fi ọ̀rọ̀ yìí léde? Àwọn ẹgbẹ́ wo ta ni wọ́n fi rán gangan? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ eléyìí o, wọ́n ní bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ṣe apá kan jàmọ́ tó le koko báyìí kì í ṣe àwáwí o fún àwọn ohun tí ẹ̀ ń ṣe tí ò dára ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ olùrànlọ́wọ́ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ló mú ẹnu bà ọ̀rọ̀ yìí. Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ní ìwíwa èkùsà lọ́nà àìtọ́ ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà, òun ló ń bu omi rin làásìgbò tó ń ṣẹlẹ̀ lẹ́ka ti ètò ẹ̀kọ́ ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà wo ló sọ eléyìí? Ẹ ó láǹfààní láti mọ irúfẹ́ gómìnà tó sọ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ó mà ti ń rúgbó bọ̀ o. Kwankwaso àti Arẹ́gbẹ́ṣọlá wọ́n mà ti ṣe ìpàdé àtìlẹ́kùn mọ́ríṣe. Ẹ má gbàgbé wípé wọ́n ti lé Arẹ́gbẹ́ṣọlá kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC. Ọ̀rọ̀ tí wàá dàbí ọ̀rọ̀ báyìí, wọ́n ní Kwankwaso àti Arẹ́gbẹ́ṣọlá ni wọ́n jọ ń ṣe ìpàdé pọ̀ báyìí. Níbo ló ti ṣe? Kí ni ìpàdé náà dá lé lórí?
Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ wò ó, bàbá Ọbásanjọ́ wọ́n ti sọ̀rọ̀ kan o, èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó lágbára púpọ̀. Wọ́n ti sọ di mímọ̀ wípé nígbà kan rí àwọn lé àwọn ọmọ àwọn obìnrin àwọn lè dànù torí ìwà kan. Kí ni ìwà yìí? Àṣírí ńlá ni bàbá Ọbásanjọ́ tú o nípa ti ọmọ rẹ̀ yìí. Ẹ ó láǹfààní náà láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ìjọba ìpínlẹ̀ Èkìtì wọ́n ti rọ àwọn ọ̀dọ́ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ní ìpínlẹ̀ náà wípé wò ó, ètò ìkọ́ṣẹ́ ọwọ́ ẹ mú lọ́kùnkúndùn ní ìpínlẹ̀ Èkìtì. Gbogbo ẹ̀kọ́ ní ìjọba yóò ṣe fún yín, ẹ gbìyànjú láti mú lọ́kùnkúndùn ìyẹn ètò ìkọ́ṣẹ́ ọwọ́. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ náà ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ wo Àtíkù Abubakar ó ti sọ̀rọ̀, ó ní ẹ má jẹ́ ká gbọ́ lásìkò yìí o wípé ejò ó kówó jẹ́ o, àbí nǹkan bí àwọn kòkòrò kan wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n kó owó orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ o nípa ti ètò ìṣúná ọdún tí a wà yìí. Kí ló dé tí Àtíkù Abubakar fi fi eléyìí léde? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Nnamdi Kanu òun ló ti sọ̀rọ̀ wípé kẹ́nikẹ́ni má bẹ̀bẹ̀ fún ìtúsílẹ̀ òun o, ẹ má bẹ̀ anybody fún òmìnira òun torí ìwà tí òun wò tí wọ́n fi gbé òun lásìkò yìí kò yẹ kí wọ́n gbé òun. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ láǹfààní láti gbóhùn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n máa gbóríyìn fún iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ jẹ́ ká kí yín, ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun nípa ti kíni, nípa ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. A gbé fún yín tán o. Ta ni wọ́n ti báwo ni wọ́n ṣe gbé ọ̀rọ̀ yìí fún iléeṣẹ́ ọmọ ológun tán? Kí ló mú ọ̀rọ̀ oríyìn yìí jáde? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ọba aládé kan ní ilẹ̀ Yorùbá wọ́n mà ti tako ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú àti wípé wọ́n fẹ́ mú apá kan ní ìpínlẹ̀ Oǹdó fẹ́ kó mọ́ ibi tí wọ́n fẹ́ ṣe ìdásílẹ̀ gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Ìjẹ̀bú yìí. Ọba yìí fi ohùn lédè o, wọ́n ní rárá o, kò jọ lákè kò jọ lóko. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn ọmọ Yorùbá wọ́n ti yarí fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé o. Wọ́n ní àwọn kò fẹ́ ìgbésẹ̀ rẹ̀ èyí tí ó ń gbé wá sí apá ọ̀dọ̀ àwọn ní ìlú Ìbàdàn ní ibi tí àwọn tí ń ṣe ọrọ̀ ajé wọn. Wọ́n ní gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, a ò fẹ́ rú eléyìí, ó ń ṣe ìpalára fún káràkátà ọrọ̀ ajé wa. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ náà ní láàárọ̀ òní náà ni kò ní dọ̀la. Àwọn ìròyìn yìí àti àwọn ìròyìn mìíràn láti ṣetán láti kó wá fún yín, láti mú wá sí etí ìgbọ́ yín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún kí n lọ sí orí pápá, bí n bá dé kí wá yọ̀nà ìròyìn yẹn fún yín. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí orí abala tí a pè ní láti orí pápá, níbi láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí àwọn ìròyìn láti ṣe bẹ́ẹ̀ látútù kó dé bíbà fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí àwọn ìròyìn eré ìdárayá làwọn náà àti bá wọn kó wá fún yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ojúṣe mi wípé ẹsẹ̀ kòkó ni mo ti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ ti mọ̀ mí bí ẹni mọ̀wó, torí òdú ní mímì kì í ṣe àmọ̀kólókò. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, nípa ti ìròyìn eré ìdárayá èyí tí ó bá mi wá sóde láàárọ̀ òní, ẹ jẹ́ kí n máa sọ di.
Di mímọ̀ fún yín wípé ẹnìkan tó ti fi ìgbà kan rí ń jẹ́ gómìnà ìpínlẹ̀ Ẹdó, ìyẹn olóyè Lucky Igbinedion, òun ni ó ti sọ di mímọ̀ fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò, ẹ lọ fọkàn balẹ̀, ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup kò lè pé láìsí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà níbẹ̀. Gẹ́gẹ́ bí gómìnà àná yìí ti ṣe sọ di mímọ̀, ó ní òun mọ̀ wípé ká tó lè ṣe bẹ́ẹ̀, ká tó lè débi ìdíje wọ̀nyí, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ jáwé olúborí nígbà tí a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda nígbà tó bá wá sí orílẹ̀-èdè Nàìjíríà nínú oṣù kẹta ọdún tí a wà yìí. Chief Igbinedion òun ló wá sọ di mímọ̀ ní òpin ọ̀sẹ̀ tí a ṣe lò tán yìí níbi ìdíje kan tí wọ́n pè ní Kada Unity Cup tí ó wáyé ní ìlú Benin. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup èyí tí yóò wáyé lórílẹ̀‐èdè àgbáláyé, orílẹ̀‐èdè Nàìjíríà gbọ́dọ̀ wà níbẹ̀ o, torí tá a bá sí níbẹ̀ kò ní make sense, ẹ̀ẹ́dẹ̀ ní gbádùn ìdíje yẹn gan dáadáa. Gẹ́gẹ́ bí gómìnà àná yìí ti ṣe sọ di mímọ̀, ó ní òun nífẹ̀ẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles púpọ̀ púpọ̀, òun ò sì lè dúró láti máa wò wọ́n níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé a ní àwọn ẹ̀bùn ọ̀dọ́mọdé ẹlẹ́bùn tí Ọlọ́run fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ wípé wọ́n lè mi gbogbo àgbáláyé tìtìtì nípa ti àwọn ẹ̀bùn tí Ọlọ́run jogún fún wọn yìí. Ó wá sọ di mímọ̀ fún àwọn tí ọ̀rọ̀ náà kàn wípé ẹ wò ó, ẹ má mi kàn, ẹ má fòyà, gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú àṣeyọrí láti débẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe láti rí pé a dé ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Dennis. Òun ló mà ti sọ di mímọ̀ ní pé gbogbo ohun tí Yakubu Aiyegbeni kò lè ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Blackburn Rovers, òun á ṣe àtúkọjá èyí tí ó ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Emmanuel Dennis ni ó ti ṣe ìlérí wípé mo lótìtọ́ àti lódodo mo mọ̀ wípé agbábọ́ọ̀lù wa lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí Yakubu Aiyegbeni, òun náà ṣe bẹ́ẹ̀ ó kojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Blackburn Rovers. Gẹ́gẹ́ bí Dennis ti ṣe sọ nígbà tó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí pẹ̀lú àdéhùn àyálò láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest lọ́jọ́ tó fẹ́ ṣe bẹ́ẹ̀ tẹnubọ epo nípa ti ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù yìí. Ló ti wá sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dédè yìí, òun ni agbábọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kẹrin tí yóò máa ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Blackburn Rovers tá a bá sọ̀rọ̀ nípa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn àwọn bíi Aiyegbeni, Dickson Etuhu àti Hope Akpan tí wọ́n ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ẹ má gbàgbé pé Yakubu Aiyegbeni yìí ó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Blackburn Rovers, ó lè gba góòlù mélòó wọlé? Góòlù 17, 17 goals ló gbà wọlé. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, Dennis ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ fi èmi lẹ̀ o, èmi náà fẹ́ kọ ìwé ìtàn tuntun tèmi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Blackburn Rovers. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti Emmanuel Dennis. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò ní àárọ̀ òní. Ìròyìn eléyìí kò dùn mọ́ni nínú, ṣùgbọ́n abẹ̀ṣẹ́kù bí òjò kan ni wọ́n ti ní ó ti jáde kúrò láyé látàrí àwọn ìfarapa èyí tí ó pọ̀ nígbà tí ó ń bá ẹnìkan jà. Níbẹ̀ ni ó ti ní tó fi di wípé ó yọrí sí ikú fún abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Iran yìí tí wọ́n pè ní Irish boxer Johnny Comey. Òun ló ti jáde kúrò láyé lẹ́ni ọdún 28 nípasẹ̀ ìfarapa èyí tí ó ní lọ́jọ́ kìíní oṣù tí a wà yìí, gẹ́gẹ́ bí àwọn alátìlẹyìn rẹ̀ ti ṣe kéde rẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Wọ́n ní ẹni yìí òun ni ó wà nínú ibi tí wọ́n ti máa ń tọ́jú àwọn èèyàn tí wọ́n bá ní ìfarapa. Wọ́n wá ní ẹ wò ó, lótìtọ́ àti lódodo, ẹni tí ó kojú ìyẹn Nathan Howell, ó nà án ní ìnàkúnà ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé tó kọjá yìí. Rabaraba ìyà yìí, àbájáde ìyà yìí ló fi di wípé ó di èrò ilé ìwòsàn, tó fi wá di wípé àwọn nǹkan kan ṣẹlẹ̀ tí wọ́n fi sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò yìí, òun ni ó ti di ẹni pé wọ́n gbé lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ó gbẹ ìkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní àwọn ọmọ rẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀ àti olólùfẹ́ rẹ̀ ni wọ́n ń kẹ́dùn báyìí pé a títí láéláé ni wọn yóò pàdánù abẹ̀ṣẹ́kù bí òjò yìí, nígbà tí wọ́n fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wo, eléyìí kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, kò ní wáyé mọ́ lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Abẹ̀ṣẹ́kù bí òjò kan rèé o.
Ó ti jáde kúrò láyé látàrí ìfarapa tó pọ̀ tó jẹ níbi ìjà kan tí ó wáyé kẹ́yìn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ Victor Osimhen. Wọ́n ti sọ di mímọ̀ pé Victor Osimhen ní ikọ̀ agbábọ́ọ̀lù kan tí ó wà lórílẹ̀‐èdè Italy, ìyẹn Juventus, ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí láti rí pé àwọn náà gbé wọlé níparí sáà tí a wà yìí. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ yẹn, màá fi tó yín létí. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ Victor Osimhen, kí sáré bọ́ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, níbi táwọn náà ti ń gbèrò láti lọ gbé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan, ìyẹn Lautaro Martinez, ni wọ́n ti ń gbìyànjú láti rí pé àwọn gbé wọlé o. Gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ti ṣe sọ dímọ̀ pé àwọn fẹ́ ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe láti gbé agbábọ́ọ̀lù yìí wọlé o, torí àwọn nílò atamátàsé ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Eléyìí ló wá mú kí àwọn náà máa gbà á lérò wípé ẹ wò ó, bí sáà yìí ṣe ń lọ yìí, tó bá di wípé a ò rí nǹkan kan gbà, a gbọ́dọ̀ múra fún ọjọ́ iwájú, a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ sun okùn ṣòkòtò wa, a gbọ́dọ̀ sọ lé dáadáa láti rí pé a rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tá a máa gbá ní sáà tí ó ń bọ̀. Eléyìí ló wá jẹ́ kí wọ́n máa pọ̀ mílẹ̀ dùpẹ́ wípé ẹ wò ó, ní Lautaro Martinez tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan, àwa náà a fẹ́ lọ gbé o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ rẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù nǹkan lórílẹ̀‐èdè Spain, ìyẹn Real Madrid. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid o. Ìfẹsẹ̀wọnsẹ̀ kan yóò máa wáyé lọ́la. Wọ́n ti wá sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Vázquez, òun ni kò ní láǹfààní láti ṣe kíni, láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ wà lórí pápá tí a bá sọ̀rọ̀ nípa ti ìdíje UEFA Champions League. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ̀wé rẹ̀ wípé ìdíje yìí ni ó jẹ́ ìdíje kan tí àwọn èèyàn fi ojú sọ́nà fún láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti Manchester City. Wọ́n ti wá sọ di mímọ̀ ní pé ẹ wò ó, látàrí ìkan tó ṣẹlẹ̀ sí Vázquez yìí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ní òpin ọ̀sẹ̀ èyí tí a lò tán yìí, kò ní láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ wípé ó ti ṣe bẹ́ẹ̀ o, ó ti lọ darapọ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ní ìfarapa nínú ikọ̀ agbábọ́ọ̀lù ní Real Madrid, àwọn bíi Anthony Rudiger, David Alaba, Dani Carvajal àti Eder Militao. Gbogbo wọn báyìí ni ẹni tí ń ṣe Vázquez ti darapọ̀ mọ́ nípa ìṣẹ̀ ìfarapa èyí tí wọ́n ní. Bákan náà, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti ń sọ di mímọ̀ pé Kylian Mbappe ó mà ti fi ìtàn tuntun balẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù tí yóò máa kọ́kọ́ dé ìpele góòlù 500 goals, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Wọ́n kó papọ̀ ní o, àti fún orílẹ̀-èdè àti fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ pé àwọn tí wọ́n ti dé ìpele yìí sẹ́yìn náà ni Lionel Messi, Cristiano Ronaldo, Neymar Jr. Níbi tí ọ̀rọ̀ wá jójó yìí, wọ́n ti ní Kylian Mbappe òun ni ọpọ́n súnkàn báyìí o, gẹ́gẹ́ bí ẹni tó ṣẹ̀ fi àkọsílẹ̀ eléyìí lélẹ̀ lẹ́yìn tó gbá góòlù kan wọlé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn àti Real Madrid, kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid lọ́jọ́ Àbámẹ́ta Saturday, tí wọ́n sì gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní orílẹ̀-èdè Spain. Jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi ìdíje FA Cup tí ó wáyé. Wọ́n ti sọ di mímọ̀ gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́ wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù 14 ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti perégedé sí ìpele tí ó kàn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún wa: Aston Villa, Bournemouth, Brighton, Burnley, Cardiff, Fulham, Ipswich Town, Manchester City, Manchester United, Millwall, Newcastle United, Plymouth nà ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Preston àti Wolves. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù 14 yìí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti tẹ̀síwájú sínú ìpele tó kàn níbi ìdíje FA Cup lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Ẹ̀ lè rí àwọn ìbí Chelsea, Liverpool àti àwọn akẹgbẹ́ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ kò lè rí wọn mọ́ látàrí pé àwọn ti já kúrò ńbẹ̀. Tottenham náà, àwọn náà ti já kúrò níbi ìdíje náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje FA Cup, gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Láì dènà pẹ́nu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé ọ̀rọ̀ yìí ó mà ti ń jò títọ́ bọ̀. Ìdíje UEFA Champions League, wọ́n mà fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ wọ́gi lé abala extra time, àfikún àsìkò níbi ìdíje UEFA Champions League. Wọ́n ní eléyìí ni wọ́n ti ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu láti ọ̀sẹ̀ tí ó kọjá.
Kọjá láti fún àwọn agbábọ́ọ̀lù ní àwọn ìsinmi kan wípé ẹ wò ó, tẹ́ ẹ bá ti parí àbálá àkọ́kọ́ báyìí, ẹ lọ sí penalty straight ní o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dùn yìí, àti mọ̀ bí ọ̀rọ̀ náà ṣe máa rí, torí àjọ UEFA ọ̀tún ọ̀tún ló máa ń fi ọ̀rọ̀ wọn ṣe. Báyìí ni wọ́n ṣe gbé dé nígbà tí wọ́n fẹ́ ìdíje UEFA Champions League tí wọ́n yí padà, tí wọ́n sọ di onílíìgì. Ní báyìí wọ́n tuntun gbèrú rẹ̀ o wípé ó ṣeé ṣe o kí àwọn ṣe kí ni, kí àwọn tó wọ́gilé extra time, kó jẹ́ pé tí wọ́n bá ti gbá òdo òdo, wọ́n lọ straight sí penalty, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan láàárọ̀ òní. Tàbá sọ̀rọ̀ nípa ti ìròyìn eré ìdárayá, ọlá ní kẹ́ fojúsọ́nà fún ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Real Madrid. Báwo ló ṣe máa jẹ́? Kevin De Bruyne ó sọ̀rọ̀, ó ní ẹ wò ó, àwọn gbọ́dọ̀ gbójú ń kúrò níbi tí àwọn ti ń bọ̀, káwọn gbájúmọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn tí àwọn fẹ́ gbá lọ́la kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ó dá o, ìròyìn eré ìdárayá ló tán o, ìròyìn ṣẹ́kù ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín o, ọba aládé tó yarí wípé láíláí o, ẹ má mú ilẹ̀ wa mọ́ ilẹ̀ tí ẹ fẹ́ fi gba ìpínlẹ̀ Ìjẹ̀bú. Ẹ̀rọ o, wọ́n tún sọ di mímọ̀ fáwọn ará ìlú pé ẹ gbé ojú ìwà ojúlálá kan fi ń ṣọ́ ẹ gbé wọ kí lọ́ba aládé yìí rí tó fi sọ gbogbo eléyìí. Ẹ ò láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn ọmọ Yorùbá tí wọ́n yarí fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wípé àwọn ò fẹ́ ìgbésẹ̀ rẹ̀ tó ń gbé bọ̀ lọ́dọ̀ àwọn àbí èyí tó ti ń gbé lásìkò yìí, kí ló di ọ̀rọ̀ yìí síta? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bàbá Ọbásanjọ́ tí wọ́n tú àṣírí ńlá kan nípa ti àwọn ọmọ tí Ọlọ́run jogún fún wọn, àṣírí ńlá wo rèé? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ wò wọ́n ti pagi ìkìlọ̀ gbogbo èyí tẹ́ náà lo àwòrán ẹni tí ń ṣe ọ̀gá àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ẹ̀rọ ayélujára tẹ́ fi ń pòsì, tẹ́ fi ń gbá àwọn èèyàn. Wọ́n ti ní tí ọwọ́ pálábá yín bá ṣẹ́gi, ẹ má náà má jẹ́ kẹ́ fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Báwo lọ̀rọ̀ yìí ṣe jáde? Àwọn wo ni gbá ìwà yìí sí mọ́ lórí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ ní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, tí n bá dé kí wá fún yín láwọn ìròyìn lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. A máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe kó lè rí bó ṣe yẹ kí ó rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín o wípé wọ́n ti ń sọ di mímọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ó yẹ kẹ́ ẹ máa dúpẹ́ ní o lọ́wọ́ ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu látàrí ìgbésẹ̀ kan èyí tí wọ́n gbé fún àǹfààní gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Irú ìgbésẹ̀ wo leléyìí? Ẹni tí ń ṣe Khadijat Ọmọ́táyọ̀, ẹni tí ó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ àwọn agbègbè lọ́lọ́kan-ò-jọ̀kan, ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ mọ bí a ti ń dúpẹ́ o, ẹ dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìgbésẹ̀ tí wọ́n gbé láti yọ owó ìrànwọ́ epo kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó mẹ́nuba eléyìí lọ́jọ́ Àbámẹ́ta níbi Ìpàdé kan tó wáyé ní ìlú Jọ́sì, níbẹ̀ ni Ọmọ́táyọ̀ ti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí wípé àwọn èèyàn ń bu ẹnu àtẹ́ lù ú látàrí bó ṣe yọ owó ìrànwọ́ epo kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí a ti ṣe rí wọn tí wọ́n ti dé orí àlééfà báyìí, wọ́n ti ṣe oríṣiríṣi nǹkan fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wá tún fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé wò ó, ìṣèjọba òde yìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n máa fi ara jì fún bí ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe ní ìtumọ̀ nípasẹ̀ àwọn onírúurú ètò èyí tí wọ́n gbé kalẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ọmọ́táyọ̀ wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, kì í ṣe nípa ọ̀rọ̀ owó tí à ń tọ́jú látìgbà tí a ti yọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, gbogbo àwọn owó yìí wọ́n ṣe pàtàkì fún orílẹ̀-èdè Nàìjíríà, òun náà la sì fi kún owó àwọn òṣìṣẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi kún lórílẹ̀-èdè Nàìjíríà. Kódà àwọn ìjọba ìpínlẹ̀ wọ́n ń tọ́wò nínú owó tá a rí kó jọ nígbà tí a yọ owó ìrànwọ́ epo kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ẹ wò ó, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, èmi kò fẹ́ rọ̀ yín ni o wípé ẹ mọ bá a ti ń dúpẹ́ o lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àwọn ni wọ́n yọ owó ìrànwọ́ epo kúrò fún àǹfààní gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ ń lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní níbi tí ẹgbẹ́ kan tí orúkọ wọn jẹ́ a Civil Society Organization ni wọ́n mà ti sọ di mímọ̀ wípé ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀, arọ̀yìn o, a fẹ́ rọ̀ yín délẹ̀délẹ̀ dáadáa ni wípé ẹ ṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì láti ṣe kíni, láti bu omi rin ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó ní ṣe pẹ̀lú nǹkan tó gba ayé kan nísìnyí o tá a mọ̀ sí AI. Eléyìí gangan làwọn orílẹ̀-èdè kan ni wọ́n ṣe àmúlò láti máa mú ètò ẹ̀kọ́ iye kúrò kó dàgbà sí ní àwọn orílẹ̀-èdè wọn, láti lè jẹ́ kí àwọn ọmọ wọ̀nyí kí àwọn náà mọ ipa tí ìmọ̀ ẹ̀rọ ń kó lórí ètò ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alága ìgbìmọ̀ náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìkéré Umoren, ló pe ìpè yìí lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé níbi ètò kan tí ó wáyé èyí tí wọ́n fi ṣe ìsàmì sí àyájọ́ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè àgbáláyé. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin náà ẹ tètè bọ́ sí ojú ọ̀nà o, ẹ ń ṣe bí àwọn akẹgbẹ́ yín lórílẹ̀‐èdè àgbáláyé, ẹ ṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì láti bu omi rin ètò ẹ̀kọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ẹ ní láti ṣe upgrading fún àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ nípa ìlànà ètò ẹ̀kọ́, ìdánilẹ́kọ̀ọ́ nípa bí wọ́n ṣe lè máa lo ohun tó dàbí ìmọ̀ ẹ̀rọ ICT láti máa mú àwọn ìdàgbàsókè bá àwọn kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú pé ètò ẹ̀kọ́ ó jẹ́ ohun tí ó jẹ́ ẹ̀tọ́ ènìyàn láti ní lásìkò yìí tí a kò gbọdọ̀ fi ṣeré rárá o. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ṣàrọ̀ ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀ àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ fi ọwọ́ tó jinlẹ̀, ẹ fi ọwọ́ tó dùn tó ṣe bẹ́ẹ̀ tó ṣe gbòógì, ẹ fi mú ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì o láti máa mú ìdàgbàsókè bá ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹgbẹ́ yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n ṣà ń pariwo wípé ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì òun ni kẹ́ fi máa ṣe ìdàgbàsókè fún ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, ẹ ó láǹfààní láti kà ń bẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ náà ló sì ṣe kí ni o, ló sì ń jà rìnrìn nílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, nígbà tí gómìnà kan ti sọ di mímọ̀ wípé àwọn ohun tó dàbí ìwakùsà lọ́nà àìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni wọ́n ń ṣe ìfàsẹ́yìn fún ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Kódà ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ ni wọ́n ti kúrò ní ilé ẹ̀kọ́ láìpẹ́ ọjọ́ látàrí ìwà wíwa ìkùsà ní ọ̀nà àìtọ́, illegal mining, ní àwọn apá kan lórílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Plateau, ìyẹn Barrister Caleb Mutfwang, òun ni wọ́n sọ eléyìí nígbà tí wọ́n kọminú Nípa ti bí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń fi ilé ẹ̀kọ́ sílẹ̀ láìpé ọjọ́ ní àwọn àgbègbè tí wọ́n ti ń wa èkùsà ní ọ̀nà àìtọ́ káàkiri ìpínlẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ pé ṣe rí àwọn èèyàn tí wọ́n lọ́wọ́ sí ìwà ìkùsà lọ́nà àìtọ́ ni wọ́n ń fà á tí àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n fi kọ̀ láti má máa lọ sí ilé ìwé mọ́. Gẹ́gẹ́ bí gómìnà yìí ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìsìn kan tí ó wáyé ní àná òde yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá pariwo rẹ̀ síta wípé ẹ wò ó, ìjọba o, èmi náà ti gbé gbìyànjú, mo ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n o, mo ti ṣe èyí tí mo lè ṣe tán, ṣùgbọ́n ẹ dákun, ẹ bá wa bá àwọn ará bí yìí wí kí ọjọ́ iwájú ètò ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà kó lè dára o. Gẹ́gẹ́ bí gómìnà yìí ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, à ń wa náà à ń gbógun, àti ń fi ara jìn tipẹ́tipẹ́ láti rí pé agbógun ti àwọn tí ń wa ìkùsà lọ́nà àìtọ́ ní àwọn agbègbè wa, ṣùgbọ́n bí a ṣe ń ṣe sí ó tún dàbí wípé apá ti fẹ́ kún wa, a ò tí ì ṣe tó ní la ṣe ń ké sí ẹ̀yin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má wò wá níran lásán, ẹ jẹ́ ká gbárùkù ti ara wa, ká ṣe kí ni, ká gbógun ti àwọn èèyàn tí wọ́n ń wa ìkùsà ní ọ̀nà àìtọ́ ní ìpínlẹ̀ Plateau kí àwọn nǹkan kan lè yàtọ̀ nípa ti ètò ẹ̀kọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n kúrò ní ilé ẹ̀kọ́ láìpẹ́ ọjọ́, drop out student ni wọ́n ń pè wọ́n. Gẹ́gẹ́ bí gómìnà yìí ti ṣe ké gbàjarè síta nípa ti ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, ẹ láǹfààní láti kà á níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín ní pé eléyìí ó lágbára púpọ̀ o. Ìpàdé mà ti ń wáyé láàrin Arẹ́gbẹ́ṣọlá àti Rabiu Musa Kwankwaso. Nǹkan mà ti ń ṣẹlẹ̀ nínú àwọn ilé tí àwọn aráabí yìí ti jẹyọ jáde. Ẹ wá gbọ́ o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹni tí ó jẹ́ adarí gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú NNPP Rabiu Musa Kwankwaso ló ti sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo òun àti alákòóso àná fún ọ̀rọ̀ abẹ́lé àti gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun Rauf Arẹ́gbẹ́ṣọlá ni wọ́n mà ti ṣe ìpàdé pọ̀, ìpàdé tí wọ́n tilẹ̀kùn mọ́ oríṣi ni. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ohun tí wọ́n jíròrò níbi ìpàdé náà, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe òfófó síta, ni wípé wọ́n kàn ń wò ó bí wọ́n ṣe lè mú ìdàgbàsókè bá ọ̀rọ̀ ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan tó láǹfààní láti jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú NNPP ní ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, wọn kò fún àwọn ní àṣẹ láti sọ ohun tí wọ́n jíròrò lé lórí níbi ìpàdé tó wáyé láàrin Arẹ́gbẹ́ṣọlá àti Rabiu Musa Kwankwaso ní ilé Arẹ́gbẹ́ṣọlá ní ìlú Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, bí ẹ kò bá gbàgbé wípé láìpẹ́ yìí ni ìròyìn lúgọ síta wípé Rabiu Musa Kwankwaso ó sì wà nínú ẹgbẹ́ òṣèlú NNPP o. Bákan náà ni wípé wọ́n ti lé Arẹ́gbẹ́ṣọlá kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni àwọn èèyàn fi ń fi ojú sọ́nà wípé kí ni ìgbésẹ̀ tó kàn báyìí fún Arẹ́gbẹ́ṣọlá o, inú ẹgbẹ́ òṣèlú wo ló ń lọ? Léyìí ló fi wá di wípé ọ̀rọ̀ fẹ́ ṣe rẹ́gí o nígbà tí wọ́n rí òun àti Rabiu Musa Kwankwaso tí wọ́n jọ ṣe ìpàdé papọ̀. Ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ NNPP ní ìpínlẹ̀ Ọ̀ṣun Tósìn Ọ̀dẹ́yẹmí, òun ló fi àwòrán náà léde tí ó sì sọ di mímọ̀ pé ọjọ́ Àbámẹ́ta ni ìpàdé náà wáyé, ṣùgbọ́n ìpàdé náà ló dá lórí bí wọ́n ṣe fẹ́ mú ìdàgbàsókè ń bá ìṣèjọba àwarawa àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, Rabiu Musa Kwankwaso ti NNPP ó mà ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Rauf Arẹ́gbẹ́ṣọlá, alákòóso àná fún ọ̀rọ̀ abẹ́lé àti gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ìwé ìròyìn Punch ní kẹtì láǹfààní láti lọ láǹfààní láti rí ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ o, wọ́n mà sọ ọ̀rọ̀ àṣírí kan síta nípa ti mọ̀lẹ́bí wọn àti wípé àwọn ìwà kan wà tó jẹ́ pé bàbá yìí sọ wípé àwọn ò ní fi àyè gbà á ní orílẹ̀-èdè Nàìjíríà àti wípé ilé làwọn ti kẹ́sọ̀ọ́ ròde nípa ti àwọn ìwà yìí gẹ́gẹ́ bí bàbá náà ti ṣe sọ di mímọ̀.
Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ni ó ti sọ di mímọ̀ pé ní ìgbà kan rí òun ti lé ọmọ rẹ̀ obìnrin àkọ́kọ́ padà sílé láti má wá sí oko rẹ̀ lẹ́yìn tí ó dé sí ibi iṣẹ́ ní àsìkò tí kò yẹ kó dé. Ìtumọ̀ ó pẹ́ dé ibi iṣẹ́ ni o, gẹ́gẹ́ bí bàbá yìí ṣe fi ẹnu ba ọ̀rọ̀ yìí wípé ìwà ìbáwí, discipline àti jíjẹ́ olótìtọ́ ó ṣe pàtàkì nípa ti ìwà adarí ní orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo nǹkan tí a bá ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá Ọbásanjọ́ tí wọ́n sọ eléyìí di mímọ̀ ní àná lásìkò tí wọ́n gba àlejò alága tuntun tó jẹ́ alága ìgbìmọ̀ tí yóò máa rí sí ilé ìwòsàn ti ìjọba àpapọ̀ tí ó wà ní ìlú Abẹ́òkúta, ìyẹn FMC ti Ìdí Àbá, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Dayọ̀ Israel. Òun ni ó ṣe àbẹ̀wò sí bàbá Ọbásanjọ́ ní àná. Níbẹ̀ ni bàbá Ọbásanjọ́ ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, lẹ́yìn tí mo kúrò ní ẹnu iṣẹ́ ọmọ ológun tí mo sì wà ní ibi tí mò ń wà lásìkò mi, ọmọ mi tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ nígbà náà ní ilé ẹ̀kọ́ gíga ti ìlú Ìbàdàn, ọmọ mi obìnrin ni ó wá sí ọ̀dọ̀ òun nígbà tó ń wà ní ọgbà oko òun láti wá ṣe àwọn nǹkan kan bíi practical. Gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ọjọ́ kan ló bá ṣe bẹ́ẹ̀ ló bá pẹ́ dé o sí ibi iṣẹ́ lọ́jọ́ tí à ń wí yìí. Wọ́n ní àárọ̀ gangan ní ọjọ́ náà wípé àwọn sì pagi kìlọ̀ fún wípé ṣó rántí wípé tó bá fẹ́ jẹ́ àwòkọ́ṣe rere, tó bá fẹ́ jẹ́ kí àwọn èèyàn gbà ẹ́ gbọ́ dáadáa, o gbọ́dọ̀ jẹ́ olótìtọ́ sí àwọn nǹkan tó bá ṣe àti sí àwọn iṣẹ́ ọwọ́ rẹ. Wọn bàbá sọ di mímọ̀ ní pé ọjọ́ náà àwọn ò ṣe ní méjì o, àwọn tètè lé ọmọbìnrin náà padà sílé wípé wò ó, ò gbọ́dọ̀ máa ṣerú eléyìí, eléyìí jẹ́ gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀ṣẹ̀ fún ìwọ gangan tí o jẹ́ ọmọ mi. Ẹ wò ó, bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ṣàsọ di mímọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe lásìkò yìí, ẹ jẹ́ kí jíjẹ́ òtítọ́ àti àwọn nǹkan kan nípa ti ìwà yín, ẹ jẹ́ kó mú lọ́ọ̀yà yín. Gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo gbóríyìn fún yín o, gẹ́gẹ́ bí wọ́n ṣe yàn yín gẹ́gẹ́ bí alága tuntun ilé ìwòsàn ìjọba àpapọ̀ FMC tìlú Abẹ́òkúta. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé ẹ gbọ́dọ̀ ṣe, ẹ gbọ́dọ̀ mú lókùnkúndùn, ẹ gbọ́dọ̀ mú bí a ti ń ran àwọn ènìyàn lọ́wọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Bàbá Ọbásanjọ́ wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n ní àṣírí ńlá ni mo fẹ́ tú yìí o, bí mo ṣe lé ọmọ mi obìnrin kúrò lẹ́nu iṣẹ́ látàrí pé ó pẹ́ dé. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́yìn náà lọ láǹfààní láti kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Èkìtì. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì? Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti rọ àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Èkìtì àti ní agbègbè tó súnmọ́ Èkìtì ní ilẹ̀ Yorùbá ní oúnjẹ bẹ̀ wípé ẹ gbìyànjú kẹ́ mú ètò ìkọ́ṣẹ́ ọwọ́, ẹ mú lókùnkúndùn o, ẹ má sọ wípé ẹ ti ṣetán o, ẹ wá ń retí iṣẹ́ ìjọba, ó ṣeéṣe kó má tẹ̀ yín lọ́wọ́ o, kì í ṣe ti èpè, ṣùgbọ́n a máa ń pọn mílẹ̀ gbẹ̀ni èní la ti ń pète ọ̀la sílẹ̀. Gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Èkìtì ṣe ti sọ di mímọ̀ pé àwa o, a ti fi ara jìn fún ètò ìkọ́ṣẹ́ ọwọ́ àti àwọn nǹkan bí iṣẹ́ ọwọ́ ní ìpínlẹ̀ Èkìtì, gẹ́gẹ́ bí ohun tí àwọn rí pé ó ṣe pàtàkì fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ àti ohun tí ó lè jẹ́ ọ̀nà àbáyọ sí ìṣòro àìsíṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Alága fún ìgbìmọ̀ tí ń rí sí ètò ìkọ́ṣẹ́ ọwọ́, Káyọ̀dé Bàbádé, òun ni ó sọ eléyìí di mímọ̀ nígbà tó kọ́kọ́ gbóríyìn fún àwọn ìjọba ìpínlẹ̀ Èkìtì wípé ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ yín o, tẹ mú àwọn kan rọrùn fún àwọn ọ̀dọ́, pàápàá jùlọ àwọn akẹ́kọ̀ọ́, látàrí bí ẹ ṣe bẹ̀rẹ̀ sí ní mú ọ̀rọ̀ ìkọ́ṣẹ́ ọwọ́ àti àwọn nǹkan kan lókùnkúndùn fún wọn nípa ti ètò ẹ̀kọ́ wọn, láti ṣe ìgbáradì sílẹ̀ fún wọn nípa ti ọjọ́ iwájú. Bàbá Dèyí ó sọ eléyìí lọ́jọ́ Àbámẹ́ta níbi ayẹyẹ ìgbaniwọlé matriculation fún àwọn akẹ́kọ̀ọ́ Tí wọ́n fẹ́ wọlé sí Government Technical College Adó Èkìtì, níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ gbá ojúmọ́ iṣẹ́ ètò ìkọ́, ètò iṣẹ́ ọwọ́ o, gẹ́gẹ́ bí ohun tó lè ṣe atọ́nà fún bí ẹ ṣe lè débi gíga láyé o. Kì í ṣe gbogbo ẹ̀ nìkan ní ìjọba àpapọ̀ àbí ìjọba ìpínlẹ̀ yóò máa ṣe fún yín, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ọwọ́ àrò àwọn òbí, alágbàtọ́, àwọn òṣìṣẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé ẹ wò ó, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ṣe kóríyá fún àwọn ẹni tí Ọlọ́run fi sí yín lọ́dọ̀ láti ṣe kíni, láti rí wípé àwọn náà wọ́n mú ọ̀rọ̀ tí ń ṣe ètò ìkọ́ṣẹ́ ọwọ́, wọ́n mú lọ́kùnkúndùn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní àárọ̀ àná nígbà tí wọ́n ṣe gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wá délẹ̀ báyìí, kódà ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà lórí ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ àti ètò ìkọ́ṣẹ́ ọwọ́, Ayọ̀dèjì Ọ̀dẹ́tọ́lá, òun náà gba àwọn akẹ́kọ̀ọ́ yìí lámọ̀ràn wípé ẹ wò ó, ẹ gbájúmọ́ ohun tí ẹ wá ṣe níbí o, ẹ sì gbójú kúrò nípa ti ìwà ẹgbẹ́ òkùnkùn àti àwọn nǹkan mìíràn tí kò ní ṣe kíni, tí ò ní ṣe àǹfààní fún ọjọ́ iwájú yín. Àwọn tí ó ṣe pàtàkì lásìkò yìí ni ètò ìkọ́ṣẹ́ ọwọ́. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ìjọba ìpínlẹ̀ Èkìtì wọ́n ti rọ àwọn akẹ́kọ̀ọ́, àwọn ọ̀dọ́ láti gbájúmọ́ ohun tó ní ṣe pẹ̀lú ètò ìkọ́ṣẹ́ ọwọ́ ní ìpínlẹ̀ náà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Inú ìwé ìròyìn Punch ni mo ti rí ní àárọ̀ òní, bẹ́ẹ̀ bá fẹ́ kà á. Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn, bí n bá dé kí wọ́n yànnàná àwọn ìròyìn tó kù ńlẹ̀ fún yín. Kí ló wá dé tí Portable ń sunkún báyìí? Portable sunkún ẹkún, mi ò rí ẹkún lójú rẹ̀ rí, ṣùgbọ́n Portable sunkún, kí ló fà á? Màá yànnàná ẹ̀ fún yín lẹ́nìí. Ọba tí ó fa tó sọ di mímọ̀ wípé rárá o, ẹ má gbalẹ̀ wa mọ́, ìjọba ìpínlẹ̀ Ìjẹ̀bú tẹ́ fẹ́ dá sílẹ̀. Kí ló mú kọ́ba yìí sọ ilé ìdí mímọ̀? Àwọn tí wọ́n ń lo àwòrán ọ̀gá ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ló sọ pé ó máa ṣẹlẹ̀ sí wọn? Ẹ jẹ́ n lọ sókè náà, bí bá dé kí wọ́n yànnàná ìròyìn yẹn fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ókù ókù nìbọn ró, òun la fẹ́ fi ṣe ní àárọ̀ òní, torí àwọn ìròyìn yẹn wọ́n sì wà nílẹ̀ lọ́pọ̀ yanturu ní àárọ̀ òní. Ta ní ká máa ṣe bẹ́ẹ̀ mú wá sí etí ìgbọ́yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Portable ọmọ Ọlálọ́mí. Kí ló ń ṣẹlẹ̀ sí Portable lásìkò yìí tó fi wá di wípé Portable ń sunkún tí àwọn èèyàn dẹ̀ ń rí omijé lójú Portable ní àsìkò yìí? Ó lágbára púpọ̀ o, ẹ wá gbọ́ o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan láti inú mọ̀lẹ́bí Portable olórin Habib Òkìkíọlá ọmọ Ọlálọ́mí Zazuzẹ, wèrè olórin wàhálà wàhálà wàhálà, ẹ ti mọ ẹni tí ń ṣe bẹ́ẹ̀. Ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí rẹ̀ tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ obìnrin Gbémisọ́lá, òun ló mà ti sọ di mímọ̀ pé ẹ wò ó, Portable tẹ́ rí yẹn, ó máa ń figagbága pẹ̀lú ohun tó dàbí èégún Oògùn kan tí wọ́n ṣe sí Portable, spiritual spell tí wọ́n ṣe sí Portable láti ọ̀dọ̀ ẹnìkan tí í ṣe mọ̀lẹ́bí wọn. Eléyìí oògùn yìí ló sì ń ṣe bẹ́ẹ̀ o, ló sì ń jà lára Portable. Gbémisọ́lá ẹni tí ó sọ eléyìí di mímọ̀ látàrí ìṣẹ̀lẹ̀ òfin èyí tí Portable fi igagbága pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí arábìnrin yìí ti ṣe sọ di mímọ̀ pé òun gbọ́ sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tí ó kọjá níbi tí Portable ti fi ẹsẹ̀ fẹ́ nígbà tí wọ́n kó àwọn akẹgbẹ́ rẹ̀ wípé wọ́n ṣe ohun tó dàbí ìkọlù sí àwọn òṣìṣẹ́ ìjọba ti ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá wọ́n wọn lọ sí ilé ẹjọ́ májísírètì tó wà ní ìlú Abẹ́òkúta tí wọ́n sì fi ẹ̀sùn lọ́lọ́kọ̀ òjọ̀kan bíi márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kàn wọ́n lọ́rùn, tí wọ́n sì sọ di mímọ̀ pé kí wọ́n lọ san owó tí ó jẹ́ gbígba tí wọ́n fẹ́ fi gba onídùúró wọn, ìyẹn ₦5 million, gẹ́gẹ́ bí a ti ṣe rí kà fún yín lọ́sẹ̀ tí ó kọjá. Ṣùgbọ́n nítẹ̀síwájú wọ́n tún pagi ìkìlọ̀ fún Portable wípé kó gbìyànjú láti mọ irú ọ̀rọ̀ táwọn máa sọ ní ìta gbangba. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún Portable. Portable ni ó tún wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo wàhálà yìí ó mà ti ń pọ̀ jù fún òun látàrí bí wọ́n ṣe ń ṣe òun, bí ọṣẹ ṣe ń ṣe ojú. Portable ló wá pagi ìkìlọ̀ síta wípé ẹ wò ó, òun lè gba ẹ̀mí ara òun o látàrí bí wọ́n ṣe ń fi ayé ni òun lára pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ tí à ń wùyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn ní àárọ̀ òní, ẹni tó wá fi èsì sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí Portable lásìkò yìí, ẹ̀gbọ́n rẹ̀ obìnrin Gbémisọ́lá, òun ló ti wá ṣe bẹ́ẹ̀ ló kọ́kọ́ tọrọ àforíjì lórí gbogbo ohun tí Portable ń ṣe ní àsìkò yìí, tí ó sì ń sọ di mímọ̀ wípé àwọn mọ̀lẹ́bí àwọn kan tí wọ́n fẹ́ jẹ́ kí Portable jẹ́ olóríire ẹ̀dá láyé ni wọ́n ń sà sí, ni wọ́n ń lo oògùn kan láti fi ránṣẹ́ sí kó máa ṣìwàwò ní àdúgbò àti káàkiri àgbálá ayé. Gẹ́gẹ́ bí Gbémisọ́lá ti ṣe sọ di mímọ̀ nínú fọ́nrán kan èyí tó ń jà rìnrìn lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X, ẹ̀gbọ́n rẹ̀ obìnrin yìí ó ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo kí yín o, mo ṣe yín pẹ̀lẹ́. Portable àbúrò mi ni, èmi sì ni ẹ̀gbọ́n rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí Portable yìí ó yé Ọlọ́run ni o. Portable kò jalè rí nígbèsí ayé rẹ̀, kò sì jáde báyìí síta gbangba wálé kó máa sọ̀rọ̀ báyìí kó máa sunkún. Kódà ó jẹ́ ohun kàyéfì fún òun bí òun ṣe ń rí Portable ní ipò tí òun rí. Gẹ́gẹ́ bí Gbémisọ́lá ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, eléyìí ó mà ti fẹ́ kọjá bí òun gan ṣe ń rò ó wípé Portable ó dàbí wípé nǹkan tí ń ṣe o, àti wípé oògùn kan tí àwọn mọ̀lẹ́bí àwọn kan lára àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n ń sà sí Portable ló dàbí wípé ó sì ń ṣe iṣẹ́ lórí Portable. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, kódà wọ́n dárúkọ ẹni yìí, wọ́n ní ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí àwọn Akíìmù, òun ni ó ń sà sí Portable ọmọ Ọlálọ́mí o, nípasẹ̀ ìlànà oògùn ni Portable fi ń ṣe ihun tó wù ú, ní Portable fi ń ṣi ìwà wò. Portable ọmọ Ọlálọ́mí ló fi ń ṣìwà wò káàkiri tí ó sì ń ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìwà rẹ̀ àti àwọn ọ̀rọ̀ ẹnu èyí tó ń sọ káàkiri. Ẹ wò ó, wọ́n ti tú àṣírí o, wọ́n ní wọ́n ń sà sí Portable ní o. Oògùn kan tí Akíìmù ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí Portable tó fi ránṣẹ́ sí Portable ló jẹ́ kó máa ṣìwà wò láàrin àdúgbò àti sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Portable, Ọlọ́run á kó ẹyọ ní orí èyí tí o kó sí yìí o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sí ìpínlẹ̀ Ògùn níbi tí gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ó mà ti ń gbóríyìn fún iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ kí n kí wọn, ẹ jẹ́ kí n ṣe wọ́n pẹ̀lẹ́, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà Irọ́ ni, ká má ṣe kí ni, ká má fi sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Gẹ́gẹ́ bí gómìnà Dàpọ̀ Abíọ́dún, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe mẹ́nuba ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n gba àlejò ọ̀kan lára àwọn èèyàn gbòógì tá bá ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló wá fi ọ̀rọ̀ náà léde wípé ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká gbóríyìn fún wọn pátápátá wípé wọ́n ṣe dáadáa, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ṣe mọ̀ pé ètò ààbò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ní bó ṣe wọ́ wá tẹ́lẹ̀, ṣùgbọ́n lásìkò tí àwọn ọmọ ológun ti gba ìṣàkóso, wọ́n ti ń gbìyànjú láti rí pé àyípadà tó nítumọ̀ ó dé bá ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣàpèjúwe àwọn àgbà òṣìṣẹ́ ọmọ ológun gẹ́gẹ́ bí ẹni tí a lè máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere, ẹni tí ń fi ara jìn nípa ti iṣẹ́ tí wọ́n yàn láàyò gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe é fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ni wọ́n sọ eléyìí tí mọ̀ níbi ọ̀rọ̀ ìdúpẹ́ kan èyí tí ó wáyé ní ìlú Abẹ́òkúta láti ṣe kíni, láti ṣe gbogbo ohun tó dàbí àjọyọ̀ fún ìgbéga lẹ́nu iṣẹ́ ọmọ ológun tó wáyé fún ẹnìkan tó kọ̀ rẹ̀ ń jẹ́ Adéjìmí, ẹni tí ó ṣojú fún gómìnà náà ní olórí àwọn òṣìṣẹ́ rẹ̀ Olúwatóyìn Táíwò ni ó sọ di mímọ̀ pé àìwò gómìnà ó gbóríyìn fún àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wípé ìwà tí wọ́n wù yìí ó jẹ́ ìwà àwòkọ́ṣe rere láàrin àwọn àjọ elétò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé ẹni tá a wá ṣe pọ̀pọ̀ ṣìṣì fún lónìí, ìyẹn Adéjìmí, ìgbéga rẹ̀ lẹ́nu iṣẹ́ kò ya àwọn lẹ́nu, ó wá nípasẹ̀ àwọn àṣeyọrí èyí tí ó ti ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà àti bó ṣe farajìn tó fún iṣẹ́ ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ìgbéga rẹ̀ lẹ́nu iṣẹ́ yìí ó jẹ́ ohun tí a lè tọ́ka sí gẹ́gẹ́ bí ohun tí ó yẹ fún irúfẹ́ ẹni báyìí. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ó wá fi dá gbogbo àwọn èèyàn ní ìpínlẹ̀ Ògùn, ó fi dá wọn lójú wípé ẹ wò ó, ẹ lọ fọkàn balẹ̀, gbogbo àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò pẹ̀lú ẹni tá a nílé nìyí tí wọ́n ti ní ìgbéga lẹ́nu iṣẹ́ yìí, á mú gbogbo ẹ̀ lókùnkúndùn, kò ní sí wípé ó ṣe apá kan jà mọ́. Á sì rí pé gbogbo ẹ̀yin ọmọ ìlú Abẹ́òkúta àti àgbègbè rẹ̀ tó fi mọ́ káàkiri ìpínlẹ̀ Ògùn, ẹ máa jẹ ìgbádùn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àlàáfíà, kò ní sí ariwo ọ̀tún òsì, ìjínigbé, ìdàlúrú kò ní sí yẹn rárá o, látàrí bí àṣetúnṣe ní ẹnìkan lápá ọ̀dọ̀ tiwa yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe gba ìgbéga lẹ́nu iṣẹ́. Ẹ wò ó, gómìnà Dàpọ̀ Abíọ́dún wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹni yìí tó gba ìgbéga lẹ́nu iṣẹ́ ó jẹ́ ẹni tí a lè sọ wípé ó yẹ lẹ́ni tí ní ìgbéga lẹ́nu iṣẹ́. Gómìnà Dàpọ̀ Abíọ́dún wá fi àkókò náà gbóríyìn fún àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ ká gbé fún wọn tán, wọ́n ṣiṣẹ́ takuntakun ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n ti ń pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣe kíni, tí wọ́n ń lo àwòrán ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, ó lágbára púpọ̀ o. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń lo àwòrán ọ̀gá àgbà iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà Olúfẹ́mi Olúyèdè lórí ẹ̀rọ ayélujára láti máa fi ṣe profile picture, láti máa fi gbá àwọn èèyàn lu jìbìtì lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ti sọ di mímọ̀ pé ẹnikẹ́ni táwọn bá tún gbámú o wípé ó ń ṣerúfẹ́ ìwà yìí, àwọn yóò fi imú rẹ̀ kàtà òfin, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pagi ìkìlọ̀ yìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe alukoro wọn, ìyẹn Onyema Nwachukwu, lọ́jọ́ àìkú Sunday àná ní ìlú Àbújá. Wọ́n sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ̀ ń fi ojú kéré wa pẹ̀lú gbogbo ìwà tẹ̀yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń wò lásìkò yìí, àti rí wípé àwọn èèyàn ń ṣe wọn ò fẹ́ dẹ́kun àti máa lo àwòrán ọ̀gá ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà láti máa fi ṣe profile picture DP lórí àwọn ẹ̀rọ ayélujára kan. Kódà àwọn èèyàn kan ti lò ó, wọ́n ti fi gbá àwọn èèyàn lórúkọ wípé àwọn làwọn ń jẹ́rúfẹ́ ẹni yìí. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, alùbàtà kan kì í dárin, ó tó gẹ́ ọmọ Lẹ́fì. Ẹnikẹ́ni tá a bá tún gbámú wípé ń ṣe irúfẹ́ nǹkan wọ̀nyí àbí ó ń lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí, tá a bá gbé lásán, ó di kéré mọ́ ń já. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn pé ẹnikẹ́ni tó bá ń lọ́wọ́ sí àti máa lo ohun tó ní ṣe pẹ̀lú àwòrán ẹni tí ń ṣe olórí ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà Olúyèdè, àwọn á ṣe iṣẹ́ ìwádìí láti mọ irúfẹ́ ẹni tẹ́ni bẹ́ẹ̀ jẹ́, àwọn á sì fi ọwọ́ òfin gbé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀, wọ́n ní ìlú tí ò sí òfin, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀ o. Aṣọ tó o fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lo àwòrán ọ̀gágun Olúyèdè tí ń ṣe ọlọ́pàá ọ̀gá àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹni bá létí kó gbọ́ o. Wọ́n ti fi ọ̀rọ̀ léde kọ́ ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ torí ó ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe kíni, ó ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa le lásìkò yìí. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ibi tí Àtíkù Abubakar ó mà ti fi ọ̀rọ̀ kan léde lórí ọ̀rọ̀ wípé ẹ má jẹ́ kí ejò, ẹ má jẹ́ kó tún kówó jẹ lásìkò yìí o, ikán ẹ má jẹ́ kí ó tún jẹ owó o, igi la gbọ́ tí ikán ń jẹ, èwo tún wá ní owó. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ti yẹ kó yé yín. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà Àtíkù Abubakar ló ti pagi ìkìlọ̀ fún àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn lórí nípa ní orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ṣíṣe owó ìlú orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe, pàápàá jùlọ lẹ́ka ti ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń bu ọwọ́ lu ètò ìṣúná ọdún 2025, gẹ́gẹ́ bí Àtíkù Abubakar ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ìgbà kan tẹ̀ ń sọ wípé ejò, ọ̀bọ, ikán, ọ̀bọ àti àwọn nǹkan mìíràn ni wọ́n ń jí owó tí ẹ̀ ń di ẹrù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ yìí lé lórí látàrí bí ẹ ṣe ṣòwò ìlú ní ìṣekúṣe. Àgbọ̀ o, ó ti lọ, ṣùgbọ́n àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò lè gbàgbé. Àǹfààní mìíràn ló tún wà nílẹ̀ yìí o. Owó ọdún 2025 ètò ìṣúná 54.2 trillion naira tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ti ń gbé lọ sọ́tún gbé lọ sósì báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹ jẹ́ kó ní ìtumọ̀ o nínú ìgbésí ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. A fẹ́ gbọ́ wípé ejò, ikán, ọ̀bọ àti àwọn nǹkan bí ẹranko wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n tún kó owó lọ o lásìkò yìí. Ó sọ lé ní ìbámu bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe sọ di mímọ̀ pé àwọn ná owó tí iye rẹ̀ tó $1.7 billion lórí ètò ẹ̀kọ́ alábọ́dé yẹn, primary health sector. Àwọn tún ná owó àfikún sórí owó tí àwọn ná àfikún owó tí iye rẹ̀ jẹ́ 2.48 trillion naira sórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí Abubakar ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí a gbọ́ o wípé àwọn ejò, ikán àti àwọn nǹkan mìíràn ni wọ́n ṣe kí ni wọ́n tún kówó jẹ lásìkò yìí o. Ẹ mọ nǹkan tí ẹ̀ ń ṣe o, ẹ jẹ́ ká mọ bí a ṣe dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà o. Kò sí ẹni tí ó máa fi ọwọ́ sọ̀yà wípé òun ò kì í jẹ̀bi ẹ̀sùn yìí, ṣùgbọ́n ẹ ṣe níwọ̀nba. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò ní ṣe bẹ́ẹ̀, wọn ò ní gbà á wọlé o. Kódà Àtíkù Abubakar ó bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe kọ̀ láti ná owó sí àwọn àkànṣe iṣẹ́ kan ní orílẹ̀-èdè Nàìjíríà tó wá jẹ́ pé ètò ẹ̀kọ́ ni wọ́n ná gbogbo ẹ̀ lé, ètò ìlera ẹnumí àgbò ni wọ́n ná gbogbo ẹ̀ lé lórí. Ẹ wò ó, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ọba aládé kan ní ilẹ̀ Yorùbá. Nígbà tí ọba yìí sọ̀rọ̀ nípa ti nǹkan tó dàbí wípé wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ fi ọwọ́ ọlá, wọ́n fẹ́ fi gbá wa lójú ni o. Àwa dẹ̀ rèé, a ò ní gbà láti fi ààyè sílẹ̀ fún àwọn ará bíyì láti ṣe kíni, láti fi ọwọ́ ọlá gbá wa lójú o. Gẹ́gẹ́ bí ọba tí ń ṣe ọba ti ìlú Ìlàjẹ, ọba kan níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ̀yin èèyàn mi, ẹ wá o, ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀, ẹ jẹ́ kí ìmọ̀ wá ṣọ̀kan. Àwọn ọba ládéládé, àwọn olórí ìlú ní Ìlàjẹ ní ìpínlẹ̀ Ondo, Ni wọ́n fi ohùn ṣọ̀kan, ni wọ́n fi ohùn léde wípé ẹ wò ó, a ti ń gbọ́ o wípé wọ́n fẹ́ mú agbègbè kan lápò ọ̀dọ̀ tiwa, wọ́n fẹ́ fi kún ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn. Látàrí bí wọ́n ṣe gbọ́ eléyìí ló wá mú kí àwọn ọba aládéládé yìí wá rọ gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn ní Ìlàjẹ wípé ẹ wò ó, ẹ wà lójúfò, gbogbo ohunkóhun tí wọ́n bá fẹ́ gbé wá wípé káwa náà darapọ̀ mọ́ àwọn èèyàn kan láti dá ìpínlẹ̀ Ìjẹ̀bú sílẹ̀, ẹ má fi ààyè gbà wọ́n o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó dàbí wípé wọ́n fẹ́ fi ṣe kí ni, wọ́n fẹ́ fi tàn wá ní o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí gbogbo àwọn ìgbìmọ̀ ọba lọ́ba lọ́ba ní Ìlàjẹ tí wọ́n ṣe kí ni, tí wọ́n bu ọwọ́ lù nínú àtẹ̀jáde wọn ni wọ́n ti ṣe àwọn èèyàn, ni wọ́n ti ṣí àwọn èèyàn lórí wípé ẹ wò ó, ìdásílẹ̀ Ìjẹ̀bú yìí ni ó jẹ́ ọ̀kan gbòógì lọ́kàn àwọn ènìyàn, ṣùgbọ́n àwa ní tiwa, àwọn ò ní bá wọn sí nídìí ìwà wípé a fẹ́ gbalẹ̀ kan mọ́lẹ̀ tiwa kí wọ́n lè ní àǹfààní láti ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú. Àwọn báyìí wọ́n sọ̀rọ̀, wọn ní ohun tó ṣe pàtàkì fún àwọn ni wípé ìṣọ̀kan Ìlàjẹ àti àgbègbè rẹ̀ tó fi mú àṣà ni àwọn rọ àwọn èèyàn wọn láti ṣe ààbò fún, láti kọ gbogbo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n lè ṣe kíni tí wọ́n fẹ́ gbà láàyè nípa ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ kí n máa fi eléyìí ṣe lọ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ wípé àwọn ọmọ Yorùbá kan ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi ohùn léde wípé gómìnà Dàpọ̀ Abíọ́dún, ìgbésẹ̀ yín yìí àwọn ò fẹ́ o, àwọn ò fẹ́ ìgbésẹ̀ èyí tí ẹ̀ ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé òun gangan ni wọ́n sọ ẹnu mi àgò, kì í ṣe gómìnà Dàpọ̀ Abíọ́dún. Ní àárọ̀ òní ní àwọn olùtajà ní ọjà tó jẹ́ gbajúgbajà ní ìlú Ìbàdàn, Arárọ̀mí Spare Part Market ní Agodi ní ìlú Ìbàdàn ni wọ́n mà ti rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ àwọn nǹkan bíi fẹ́ǹsì èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní agbègbè ọjà náà. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wo ìdàgbàsókè yìí ó lè jẹ́ tuntun, ó lè ní ìtumọ̀ lójú yín, ṣùgbọ́n àwa o kò jẹ́ tuntun lójú wa o, kódà ó ń ṣèpalára fún ètò ọrọ̀ ajé wa tí à ń ṣe nínú ọjà náà. Gẹ́gẹ́ bí ilé-iṣẹ́ ìròyìn kan ti ṣe ṣe àbẹ̀wò sí wọn, wọ́n sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, fẹ́ǹsì tí wọ́n mọ̀ yìí ó ti jẹ́ kí àwọn ìlera máa dé bá àwọn lọ́jà àti àwọn oníbàárà wọn, àwọn ọkọ̀ tó yẹ kán máa wọlé kò sáǹfààní fún wọn láti wọlé mọ́. Àwọn nǹkan mìíràn tún ń ṣẹlẹ̀ tí a kò lè mẹ́nuba. Wọ́n ní ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn fi ń ké sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wípé àwa gan a ti yarí o, a ò fẹ́ mọ́, ẹ má ṣe é mọ́, ẹ gbé dúró níbi tẹ́ ẹ dé dúró yẹn, torí ó ti ń ṣèpalára fún ètò ọrọ̀ ajé wa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀, wọ́n ní we don't want the fence, ó ti ń mú ìnira wá fún wa, a kò lè rí ohun jẹ mọ́, a kò lè rí ohun ṣe nípa ti káràkátà mọ́ fún àwọn mọ̀lẹ́bí wa. Eléyìí gangan ló dẹ̀ ń wáyé látàrí àwọn fẹ́ǹsì àti àwọn odi ẹ̀hẹ́n èyí tí ẹ̀ ń mọ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wo àwọn aráabí yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n fi èròǹgbà wọn pé ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹ bá wa bẹ̀ wọ́n kí wọ́n ṣe kíni, kí wọ́n bá wa dá dúró ìyẹn odi fẹ́ǹsì tí wọ́n mọ ní agbègbè ọjà gbajúgbajà Agodi nípa ti àwọn èèyàn tí wọ́n wà níbẹ̀. Ẹ wo ìròyìn yẹn jẹ́ ìròyìn kan láàárọ̀ òní tí mo ní kí n mú wá sí etí ìgbọ̀nyín nínú ìwé ìròyìn Punch. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo èyí tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wo ò ní bàjẹ́. Ojú ní mímì kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi ti yín tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Bàbá gbàgede mọ̀ wọ́n rán mi sí yín o, ó di nínú ọ̀rọ̀ tí ó ń lọ. Ẹ̀kú ìkàlẹ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.